Ẹ tẹ́tí sáwọn kókó tí ń bẹ nínú ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹwàá Abattoir. Ọ̀fíìsà Gabriel gbàṣọ ìrẹ̀lẹ̀ wọ̀, ó wí pé ohun ààbò òun ti ṣègbé, póun sì ń bẹ̀rù gidigidi. Ó bi Martins fún ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. O ò lè kówó mi jẹ kó o wá sátọ̀ Jésù lọ láì fàbàdà. Mákin lu Ẹ̀fà lálùbami. Mi ò lè gbà kán tún mú ìyàwó mi. Akin gbàlejò látàrí àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run tọwọ́ rẹ̀ ṣe. Gbogbo ìgbéga tó o bá rí látọwọ́ èṣù, ó ń palẹ̀ rẹ mọ́ fún ìṣubú ni o. Ìgbà wo gan-an ló jọ̀wọ́ ara rẹ fún Jésù? Olóyè Dúróṣànyà wí fún Ọ̀fíìsà Gabriel. Bá mi kẹ́ ẹ̀ mọ̀ dáadáa pé ìbẹ̀rù Ọ̀fíìsà Gabriel báyìí ṣóun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Gbogbo ohun tí ẹ bá wí fún pátá ni yóò lò lòdì sí yín nílé ẹjọ́, Martins wí fún bàbá rẹ̀. Èmi ni mo ní Ẹ̀fà, Mákin wí. Bára rẹ̀ bá sì tún yá tán, màá sì tún ṣe bọ́ṣẹ tí ń ṣojú títí tí yóò fi ronú láti para rẹ̀ dànù. Fọlárìn dá a lóhùn, ó pé mo mọ̀ pé mo ti dàtúnbí lóòótọ́ o, àmọ́ bọ́n bá bí ọ̀dà tún un sọ, wọ́n bá bí ọ̀dà sẹ́ẹ̀ kó o tún un sọ. Mákin tún un sọ. Fọlárìn balẹ̀, ó sì fi lúlù taari rẹ̀ sílé ìwòsàn. Martins délé, ó ń bínú sí bàbá Gbẹ̀nró. Kò pẹ́, Ọ̀fíìsà Gabriel débẹ̀. Yíyan yìí pọ̀ bó ti ń tàkùrọ̀sọ ní Rambo ọ̀gbẹ́ni Paul Israel ló yọjú o. Kíá báyìí, Ọ̀fíìsà Gabriel yọ̀bọ̀n rẹ̀ jáde, ó pé ọwọ́ rẹ̀ lókè. Ẹ wò, a ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹwàá Abattoir. Fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, ẹ jọ̀ọ́ ẹ yára sórí lọ sórí ẹ̀rọ YouTube lójú òpó ajínrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ́ ó ti bá ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Tèmítọ́pẹ́ Ọláníyàn SOT oníròyìn yín. Àlàáfíà fún yín o.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.